Bàbá Aláàfin àná, ṣé wọ́n fi ṣèkà ni àbí wọn ò fi ṣèkà? Ṣé wọ́n gbé ìlú wọn lárugẹ ni àbí wọ́n fi dìtẹ̀ Ilé Ifẹ̀? Because bàbá sọ fúnra lára wọn pé Ilé Ifẹ̀ wà lára ìlú tó wà lábẹ́ Ọ̀yọ́. Ó wà ridiculous. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn bàbá yìí wà nínú àwọn tó da ilẹ̀ Yorùbá rú lónìí. Àwa kọ́. Bóyá ìfẹ́ ìlú wọn ni ká sọ pé wọ́n ní, àbí ọ̀tẹ̀ àti ọ̀tá ìran káàárọ̀ òjíire ni ká sọ pé wọ́n jẹ́, because níbi tí wọ́n gbé ọ̀rọ̀ dé, kò yẹ kí wọ́n gbọ́rọ̀ débẹ̀. Ẹjá tẹ́tí ayọ̀, mi ìfẹ́ ká gbàsìkò rárá, ká tètè sọ nǹkan tá a fẹ́ sọ. Ẹ gbọ́rọ̀ tí bàbá Aláàfin àná sọ.
Ọ̀yọ́ tí a wà lọ́yọ̀ọ́ lé, ó ní olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára.
Olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára, Ọ̀yọ́ látọ̀yọ́ ilé.
Ọ̀rànyàn ló dá Ọ̀yọ́ lélẹ̀ ní Aláàfin kìíní. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìjọba rẹ̀, kò sí àríyànjiyàn ńbẹ̀ pé ìkan nínú àwọn ọmọ Oòduà, ọ̀kan bí l'Odùduwà bí, ọ̀kan bí bí ọmọ méje.
Now, ẹ ti rí i pé ìtàn tó wà lẹ́nu gbogbo ọmọ Ọ̀yọ́ lélẹ́yìí, ọ̀kan bí l'Odùduwà bí, ọ̀kan bí ló wá bímọ méje, Ọ̀rànmíyàn jẹ́ kan bẹ̀. Ẹnu bàbá Aláàfin àná gangan lẹ́tí ń gbọ́ yìí o.
Ìkan ọmọ méje tí ọ̀kan bí bí ní Ọ̀rànyàn. Ọ̀rànyàn lọ́lọ́run wá gbé ọlá fún torí pé ó jẹ́ akíkanjú ọmọ ọba, ó jẹ́ akíkanjú èèyàn. Gẹ́gẹ́ bí ìwà ti sọ, òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù kí ẹni tó jẹ́yàn dúdú ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀ títí sìn tó tí ì dálẹ̀.
Wọ́n ní Ọ̀rànmíyàn ló dá agbègbè. Ok, Madam Abibat, God bless you, ma. Now, pé Ọ̀rànmíyàn ló dá agbègbè tó tóbi ilẹ̀ nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, níbi táwọn èèyàn tá a lè sọ pé àwọn èèyàn dúdú wà lónìí, but very very unfortunate, Ọ̀rànmíyàn ò dábì kankan lẹ̀ yàtọ̀ sí Ọ̀yọ́ tó kọ́kọ́ tẹ̀ ní ẹyẹ ó. Ọ̀rànmíyàn ò dá ibì kankan tó gbòòrò kankan sílẹ̀. Ọ̀rànmíyàn dá ẹyẹ ó sílẹ̀. Láti ẹyẹ ó, Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀. Ní tí wọ́n pè ní empire, kì í ṣe bẹ̀rẹ̀ ní empire ti bẹ̀rẹ̀ o. Ìgbà tí Ọ̀yọ́ kúò ní Ìgbòho, tí wọ́n padà síbi kàtúnbi tán pè ní Kàtúngà, ẹ jẹ́ ká tún ga Ọ̀yọ́ padà síbí ìní wọ́n ẹ̀sẹ̀ create ti ń jẹ́ empire, because lásìkò ìgbà náà lọ́yọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹ́gun, tàbí ká sọ pé iná ṣẹ́gun Nupe, ká sọ pé ńgbà náà ni wọ́n lọ recruit àwọn èèyàn láti as far back as Mali, Bọ̀gú, Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ ńlọ lọ recruit àwọn ẹ̀yà míì wá. Ọ̀yọ́ ò lè sọ pé àwọn ò kì í ṣe mixed blood, kò sí báyìí fẹ́ ṣe. Ta nìyẹn bá ń dárúkọ wọn? Làwọn náà ti náà ẹnìkan wà láàrin. Frida, ok, God bless you. Now, ìgbà yẹn ni wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní organize nǹkan tí wọ́n ń pè ní empire. Kì í ṣe lásìkò Ọ̀rànmíyàn ní empire bẹ̀rẹ̀, kì í ṣe throughout life wọn náà fi ní empire. Gbogbo ogun tọ́yọ́ kọ́kọ́ jà, ogun tí wọ́n lé wọn kúrò tán, lé wọn kúrò tán, ṣẹ́gun wọn ni wọ́n kọ́kọ́ jà náà kọ́kọ́ face. So bàbá wa yìí wà nínú ẹni tó dá gbogbo kinní ilẹ̀ sí wa lọ́rùn. So now, gẹ́gẹ́ bí bàbá ti sọ, wọ́n ní Ọ̀rànyàn ló dàbí tọ́pọ̀ ọ̀lẹ̀, Ọ̀rànyàn dàbí kankan lẹ̀.
Agbára àti ọgbọ́n àti jagunjagun, ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀. Nígbà tó
Can you imagine? Ọ̀rànmíyàn kọ́ ló dá Ọ̀yọ́ empire lẹ̀.
Dálẹ̀, àwọn tó àlá tó dé agbára lé lórí, Ifẹ̀, Ìjẹ̀bú.
Ṣé ń gbọ́rọ̀? Àwọn ibi tí Ọ̀rànmíyàn lágbára lé lórí, Ifẹ̀, Ìjẹ̀bú. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ súnmọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́n pa Ọ̀rànmíyàn rárá rárá? Sọ̀rànmíyàn tẹ̀lé Ìjẹ̀bú rí rárá? Sọ̀rànmíyàn tẹ̀bi tí wọ́n ń pè ní Ẹ̀gbá rí rárá? Sọ̀rànmíyàn dé Ìbàdàn, sọ́tẹ̀ Ìbàdàn rí? Bó lágbára Ọ̀rànmíyàn ṣe wá increase láti Ifẹ̀ àbí?
Ọ̀rànmíyàn ó jọba nílé Ifẹ̀ solemnly, gently, kò jagun mọ́ nígbà tó délé Ifẹ̀. Ẹ wo gbogbo bọ́n ṣe raise àwọn nǹkan yẹn. Ọ̀rànmíyàn jẹ gàba lórí Ifẹ̀, ibi tó lágbára lé lórí Ifẹ̀ wà ń bẹ̀. Bàbá yìí máa rí dínkù Ilé Ifẹ̀. Àwọn Ọ̀yọ́ máa mọ̀ ní lọ́kàn láti belittle Ifẹ̀, láti dé agbára Ifẹ̀ kù, torí pé kò sí ìlú tẹ́ máa sọ wípé ó ju Ọ̀yọ́ lọ yàtọ̀ sífẹ̀. Tá a bá ń ṣe ranking nísìnyí, tá a bá ti ní amú Ọ̀ọ̀ni, á sọ pé a fẹ́ má láàfin. So tán bá ti wá belittle Ọ̀ọ̀ni, tán bá ti yẹpẹrẹ àpèrè Oòduà, kò wá ní sẹ́ni kankan tẹ́ sọ pé tó wọn mọ́, ẹ sọ pé Ọ̀yọ́ náà ni, because gbogbo yín náà lè máa sọ wípé ní ti ilé ogun jíjà, ní ti kinní kan, Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ tẹ̀ ń sọ yìí, ẹ já sọ reality fúnra wa. Ọ̀yọ́ ò lọ́mọ ogun fúnra lára wọn tó jọmọ bíbí Ọ̀yọ́. Yes, reality ni mo ń sọ yẹn. Ọ̀yọ́ ò lọ́mọ ogun tó jọmọ bíbí Ọ̀yọ́. Wọ́n recruit outsider, ẹrú ni wọ́n fi ń jagun. Yàtọ̀ sáwọn machinery tí wọ́n recruit, ẹrú ni wọ́n tó ń lò fógun jíjà. Ọmọ ìlú mi ní ń jagun fún wọn. Ọ̀yọ́ gangan ọlọ́mọ Ọ̀yọ́ tí ń jagun. Ọ̀yọ́ mélòó ló joyè olórí ogun? Ọ̀yọ́ mélòó? Kò mọ́ wọn lára. Òun náà ní tàfọ̀njá láyà lọ́kọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ló fi ṣàjèjì lára wọn, ló fi padà lead sí kú Àfọ̀njá. Kò make sense, kò dẹ̀ kò mọ́pọlọ wá, kò dẹ̀ dùn ún gbọ́ ká sọ wípé Ọ̀yọ́ jẹ gàba lórí Ilé Ifẹ̀ rí. Kò ṣeé gbọ́, kò ṣeé sọ. Ta ló wá sí Ilé Ifẹ̀ nínú wọn tó wá? Ṣé wọ́n colonize Ifẹ̀ ni?
Oǹdó, Sábẹ̀, Ìjẹ̀ṣà, Òwu, agbára rẹ̀ tó kù ní gbogbo agbègbè yìí.
Can you imagine? Agbára Ọ̀rànmíyàn dòǹdó, ó dé Sábì, ó dé Jẹ̀ṣà. Lọ́dún wo, lọ́jọ́ wo ńlọrọ̀míyàn wá jẹ gàba lórí Ìjẹ̀ṣà, ló dominate Ìjẹ̀ṣà, ló dominate Oǹdó? Ọ̀nà wo lọ́gbàdo Oǹdó? Ńlágbára rẹ̀ tún kọjá gbogbo agbègbè yẹn o.
Ó tún lọ dé Republic of tó ń di Republic of Benin sí àti Togoland. Gbogbo ẹ̀ tá a bá wò nínú, tá a bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní degree 5 àti degree 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3 ibi tó jẹ́
Ọ̀rọ̀ màlè kan bẹ́ẹ̀ ni o.
Tí kò tí ì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tí ì darí ẹ̀ lò ẹ. Ńgbà tó dálẹ̀, Ọlọ́run fún lágbára. Ọ̀rànyàn ló wá tẹ ìlú tó jẹ́ pé ó gbé tó wá fún Yorùbá tá a mọ̀ níṣẹ́ lógo, ló dá Yorùbá tá à ń sọ́lẹ̀ gbogbo àwọn.
Can you imagine? Bàbá Aláàfin àná ní Ọ̀rànyàn ló wá fún gbogbo ilẹ̀ Yorùbá lógo. Lọ́nà wo? Nígbà wo? Láàrin ọdún wo sọ́dún wo? Ńgbà wo lògo Yorùbá dé? Wọ́n tún ní Ọ̀rànyàn ló wá fún gbogbo Yorùbá lédè táwọn ń sọ yìí. Ẹ̀já béèrè, ńbo lọ̀rànmíyàn ti ń bọ̀ gangan? We need to know. Ó possible káwọn ọmọ Ọ̀yọ́ ti mọ ibi tọ́rànmíyàn tí wọ́n ti ń bọ̀, Ọ̀rànyàn tí wọ́n ti ń bọ̀. Ó lè má jọ Ọ̀rànmíyàn tá ló wá láti Ifẹ̀, bóyá sí la kàn ń dàtọ̀ tán papọ̀ mọ́ra wọn, ó dẹ̀ máa fún problem títí ayé ni. Ẹjá béèrè lọ́wọ́ Ọ̀yọ́, ńbo lọ̀rànyàn tí wọ́n ti wá gangan? Ó possible. Àjàká sàpé méjì: Àjàká Ajíbógun, Ọwá Ọbọ̀kún, Àjàká Àjùwọ̀n, ọba Ọ̀yọ́, àtúmọ̀ Àjàká mi tó tún wà. So kí wọ́n sọ bí tí Ọ̀rànyàn tí wọ́n ti ń bọ̀ àti ibi tó ti wá. Ṣé kìí ṣe Ilé Ifẹ̀? Tó bá jẹ́ Ilé Ifẹ̀, èdè wo ní sọ nífẹ̀ẹ́ níbi tó ti wá? Àbí ńgbà tó kú ònífẹ̀ẹ́ lèdè yẹn bọ́ sí lẹ́nu, lèdè yẹn wá dá unique? Because kò yé wa rárá, kò yé wa. Ẹ̀gbá wọn kò ní Ilé Ifẹ̀, èdè wọn yàtọ̀, èdè Ìjẹ̀ṣà yàtọ̀, Ilé Ifẹ̀ wọn ti kúrò. Èdè Ifẹ̀ yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà, yàtọ̀ díẹ̀díẹ̀ ló wà nínú èdè Ifẹ̀ sí Ìjẹ̀ṣà. Báwọn èèyàn ṣe ń rìn jìnnà sí lédè ṣe ń yàtọ̀ sí i. Káwá sọ pé Ọ̀rànmíyàn ló gbé wa, ló fún wa lédè, kò make sense rárá. Ọ̀rànmíyàn kọ́ ló fún wa lédè. Àwọn òǹpìtàn tún sọ fún wa pé èdè tá à ń pè lédè Ọ̀yọ́ gan kì í ṣèdè Ọ̀yọ́. Àwọn Òwu ni wọ́n kọ́kọ́ ń sọ. Òwu ló dẹ̀ súnmọ́ Ọ̀yọ́ àkọ́kọ́, débi pé Òwu gan ní kọ́kọ́ ń kógun jà wọ́n. Òwu kógun jà wọ́n títí tí ó gbé ọba wọn láàfin, ó sọ sínú túbú, eyín Àjàká kan tó lọ pé Tẹ̀là Òkò Ṣàngó kó wá bá wọn gbàjàká kalẹ̀.
Nbo wá lọ̀rànyàn tí wá fún wa lédè? Nbo lọ̀rànmíyàn ti dominate ilẹ̀? Àgbàlagbà ló parọ́ tó tó báyìí o, àsìpàgbà gbọ́dọ̀ pàgbàlagbà ń parọ́.
Ń pèdè wọn tá máa fi Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century, tí wọ́n gbà pé èdè ẹ̀ lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá bá dákọ̀ Yorùbá, à ń dákọ̀ Ọ̀yọ́. Tá bá ń dákọ̀ Ọ̀yọ́, à ń dákọ̀ Yorùbá.
Can you imagine?
Èdè tí Ọ̀rànyàn àtàwọn ọba tó jẹ Àjàká, Kọrí, Ṣàngó, gbogbo wọn, èdè tí wọ́n wá fi lẹ̀ ló wá gbà káàkiri.
Bàbá ní èdè tí àwọn ọba Ọ̀yọ́ sọ ní gbogbo wa ń sọ, kò rí bẹ́ẹ̀. Ok, now mo wá nìkan nínú àwọn ọmọ ọba Ọ̀yọ́, ó grant interview lọ́nà méjì, ó fẹ́ fọ̀rọ̀ ẹ̀ takora wọn lọ́nà kejì. Lọ́nà àkọ́kọ́, kò rí ní tó burú ń bẹ̀ bí wọ́n bá fa àwọn aláhoro jọba. Ó shed light sí story àwọn aláhoro.
Ẹ rí i pé ní ìgbà wáṣẹ̀ náà, Ọ̀yọ́ ó evolve ni títí títí tó fi dé ipò tí a bára wa lénìí.
Ẹ má bínú o, mi ò láǹfààní láti lo fídíò ẹ̀ gangan. Kennedy Ọ̀yọ́ náà ni fídíò yìí ti wá, Ọ̀yọ́ náà ti ṣe. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tẹ́nìkan fi máa report page mi ló jẹ́ kí n lo voice nìkan. God bless you, thanks for your understandings.
Ìgbà kan tí Aláàfin bá wàjà, wọ́n á ní kí àkọ́bí ọmọ ẹ̀ tó jẹ́ àrẹ̀mọ, Olókùn Ẹṣin àti àwọn kọ̀ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì, àwọn tó bá ti súnmọ́ jù.
Now, ṣe gbálàyé tí ẹni ṣe, ẹ rí i pé kó tó di pé wọ́n dé Ọ̀yọ́ Àtìbà, tí Aláàfin bá wàjà, wọ́n pa àrẹ̀mọ rẹ̀, wọ́n polókun ẹṣin. Lára àwọn Ọ̀yọ́mèsì tó bá tún súnmọ́ dáadáa, wọ́n tún sọ pé kí wọ́n tẹ̀lé wọ́n á ní wọ́n lọ́ máa tọ́jú Aláàfin lọ́hùn-ún. Ǹjẹ́ ẹ mọ̀ tó bí tàn òun gangan? Ǹjẹ́ ẹ mọ̀ tó bí àṣà òun gangan? Because majority nǹkan tá à ń ṣe lónìí, tradition ńlá sọ di ìwọ̀. Ìṣẹ̀lẹ̀ ló wá bí tradition. Kì í ṣe pé gbogbo ẹ̀ lákọ́kọ́ bẹ̀rẹ̀ with tradition. Nǹkan kan ló bẹ̀rẹ̀ níta pé ní tradition lónìí nílẹ̀ káàró òjíire. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tẹ́gùn fi bẹ̀rẹ̀ sí jáde. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tóòrò fi bẹ̀rẹ̀ sí jáde. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tá fi bẹ̀rẹ̀ sí bọ̀gún. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tá fi ń kí Ṣàngó, tá fi ń kí Ṣàngó lójú orógbó ẹlẹ́ẹ̀kẹ́ obì. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ó ní pé láyé ìgbà náà, gbogbo èèyàn lọ́ba máa ń wù ú jẹ, a sì ti máa ń pé bọ́ba kò kú, ìmíì ò lè jẹ. So àwọn ọmọ ọba tán jẹ́ bí àkọ́bí, tó jẹ́ pé bí baba wọn bá ti wàjà, àwọn ní ó bọ́ sórí ipò, tí wọ́n dẹ̀ ti mọ̀ wípé ọba míì kì í kú bọ̀rọ̀. Nbí ọba bá ti ń lo 30 years, 40 years, 50 years, wọ́n á wá wò pé báwo ni yóò tó ká wọn. Wọ́n á láyà pọ̀, wọ́n á láyà pọ̀ pẹ̀lú àwọn olórí. Irú olórí wo? Ilé tó bá jẹ́ ìyá wọn náà ni. Mọ́ọ̀mí, ó yẹ kémi náà ti jọba. Tí n bá jọba, ẹ gbádùn jù báyìí lọ. From there, àwọn olórí ọba wọn pa ọba. Nígbà ìtayé àtijọ́ ni wọ́n ti wà. Yorùbá ní etí bá ń bínú, kọ́mọ́sògùn gbé wọ sájà tọjọ́, torí pọ́jọ́ tínú bá bí, ó lè fún ọmọ tó bí níwọ̀ jẹ. So wọ́n á fúnrú ọba bẹ́ẹ̀ níwọ̀ jẹ. Wọ́n á lọ bá wàjà, ọba sùn kò jí, ọmọ àkọ́bí ọba yóò gorí ipò. Wọ́n ti wá ṣàkíyèsí pé àwọn Aláàfin ọ̀pẹ́ láyé wọn ìpẹ́ tán fi kú. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wá discover pé àwọn àkọ́bí ọba yìí ni wọ́n ń ṣe náà, fi wá include àwọn àkọ́bí ọba sí pé ọ̀dà báyìí o, tọ́ba bá ti wàjà, àkọ́bí ọba náà ń lọ pẹ̀lú ẹ̀. Tí wọ́n fi change tradition yẹn kó ní pé à ẹni tó bá ti jẹ́ àrẹ̀mọ ni yóò gorí pò. Irọ́ o, wọ́n wá change ẹ̀. Tíbọ̀ tọ́ba gan bá ti wàjà, àrẹ̀mọ náà ń tẹ̀lé lọ. Ẹni tó jẹ́ olókun ẹṣin, tá la ń pè lólókun ẹṣin? Ẹni tí mo ń mẹ́sìn ọba dání, tí ó mú okùn ẹṣin ọba dání, tí mo ń ṣàtọ́nà ọba tọ́ba bá wà lórí ẹṣin, tí ó máa fa okùn ẹṣin ẹ̀ lọ. Wọ́n ló lòun náà bá lọ. Now, Ńgbà tí wọ́n wá dé Àtìbà, làtìbà wá stop ẹ̀ bí kí wọ́n má parẹ̀ mọ́mọ́ ńlọ jẹ́ káwọn ọmọ tiẹ̀ kí wọ́n máa jọba. Àtìbà dẹ̀ mọ́ tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kí wọ́n bá dupò, ó fi wọ́n joyè lọ́yọ̀ọ́. Àwọn tó yẹ kán jọ máa du ipò Aláàfin dòní, ó fi wọ́n joyè. Ẹjá gbọ́rọ̀ ọ̀gbẹ́ni síwájú sí i, ẹjá gbọ́rọ̀ professor síwájú sí i. Kì í sọ ọ̀gbẹ́ni o, professor ni, àgbàlagbà ni o.
Pé kí wọ́n ṣígbá, kí àwọn náà kàn tẹ̀lé, kán lè máa lọ bá ṣe ìtọ́jú bàbá ní òde ọ̀run.
Ọ̀nà méjì ló pín sí. Wọ́n bá sọ wípé káwọn èèyàn kó kú pẹ̀lú ọba kí wọ́n lè máa ṣètọ́jú ọba lọ́hùn-ún, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ ní ìlànà tí mo sọ yẹn. Ẹ̀ẹ̀kejì, lójú dúdú, because Yorùbá always believe in life after death. Yorùbá ò gbà pé èèyàn kú, èèyàn kú yányán. Wọ́n gbà wípé ilé ayé mi tó wà lẹ́yìn tí èèyàn bá kú, ó níbi tí èèyàn máa ń lọ. Ìyẹn lè bókú ẹ̀ sọ̀rọ̀, ìyẹn lè bẹ òkú ẹ̀ níṣẹ́, ìyẹn lè tọrọ nǹkan lọ́wọ́ òkú ẹ̀, ìyẹn lè béèrè ààbò lọ́wọ́ òkú ẹ̀. Wọ́n á lọ sójú orórì, wọ́n á ní kí bàbá àwọn tí ń bẹ lọ́run ó dárí, kó dáàbò bo àwọn, ìyá àwọn tí ń bẹ lọ́run kó pèsè fáwọn, kó dáàbò bo àwọn.
Kó tó di pé a bára wa nínú ipò yẹn, àwọn àrẹ̀mọ ni wọ́n máa ń rọ́pò bàbá wọn tí bàbá wọn bá ti gbẹ́sẹ̀. A wá rí i pé àwọn àrẹ̀mọ yìí, nínú kí wọ́n dì pàǹpá pẹ̀lú ayaba kan tàbí kí wọ́n wọ́nà kan àbí kejì láti tètè ṣekú pa bàbá wọn níwàjúwàjú, èyí tó jẹ́ pé àwọn Aláàfin wọn ń kú ní sísẹ̀ntẹ̀lé, ní àwọn àgbà Ọ̀yọ́ tí à ń pè ní Ọ̀yọ́mèsì àti àwọn Ògbóni ni wọ́n wá pèrò pọ̀ yìí pé látìgbà yẹn lọ o, tí Aláàfin kan bá ti kú, ìwọ tó jọ́mọ àkọ́bí ẹ̀, wàá ṣígbà, wàá tẹ̀lé ni. Ìwọ tó jẹ́ nǹkan tá a lè pè ní butler, olókùn ẹṣin tó close mọ́ba pẹ́pẹ́pẹ́, ìwọ náà wàá kú, wàá tẹ̀lé ní. Ẹ̀rí pé ó wà nínú oríkì àwọn olókùn ẹṣin, ọmọ agbọ́jọ́ kúyọ̀.
Arọ́jú bàbá kú.
Àrọ́jú bọ́ba kú. So àwọn èèyàn tó máa ń sin mọ́ba wá pọ̀. Ìgbà yẹn làwọn ọba yẹn ṣẹ̀ wá ń pẹ́ láyé. Àbọ̀gbàdà tó lo sáà kan lọ ta dé Ọ̀yọ́ tá a wà yìí, wọ́n fòpin sí àṣà kí àwọn ọba kó máa, àwọn ọmọ ọba kan máa tẹ̀lé bàbá wọn àti àwọn ẹrú ọba kọ̀ọ̀kan, pé káwọn náà kan máa kú, kan máa sin wọ́n pọ̀. A rí i pé òyìnbó kan, Captain Bauer, òun ló wá tó fòpin sí àṣà bọ́bakú ní òde Ọ̀yọ́, torí pé àwọn náà ń ṣe ìjọba amúnisìn láyé ìgbà yẹn, ìyẹn colonial master. Ṣe rí láti ìgbà tó ti jẹ́ wípé, torí ẹ jẹ́ kí n gbé báyìí, láyé àtijọ́ àwọn afọbajẹ ló ń yan ọba. Ẹ lélẹ̀ tí a mọ̀, tí a kà, táwọn bàbá tó ń sọ fún wa ní àlédè Ọ̀yọ́, Ọ̀yọ́mèsì ni ó ń yan ọba. Ọ̀yọ́mèsì àtọba náà jọ ń ṣèlú. Ẹ sì rí i pé àwọn Ọ̀yọ́mèsì ayé ìgbà yẹn, wọ́n powerful gan, tó yẹ pé tọ́ba bá ṣàṣemáṣe, wọ́n á ṣígbà fún ìwà fún un pé kó lọ ṣe bí ọkùnrin, ìyẹn kó gbẹ́mìí mì. A ti rí àpèjúwe lóríṣiríṣi. Ìgbà tí Baṣọ̀run Gáà tí ó bẹ láyé, a rí gbogbo àrà tó dá pẹ̀lú àwọn Aláàfin lóríṣiríṣi. A wá rí i pé ìgbà tí sáà tí wọ́n lò títí títí tó lọ, àwọn nǹkan tuntun ó tún jáde tó tún tẹ̀lé. Ẹ rí pé gbà tí wọ́n bá fẹ́ fi ọba jẹ nígbà àwáṣẹ̀ ní ayé àtijọ́, kì í ṣe Ọ̀yọ́ nìkan ò, ní gbogbo ibikíbi, gbogbo ilẹ̀kílẹ̀, kó tó di pé àwọn òyìnbó kí wọ́n wọ àárín wa, kò sẹ́ni tó ń fún ọba ní ọ̀pá àṣẹ. Kò sí presentation of staff of office ceremony, kò dẹ̀ sí à ń issue certificate fún ọba.
In fact, ní Ọ̀yọ́lé, tí ọba míì tó bá kú ní kíákíá, ọba lè kú lójú ogun.
Kí brọ́dà mi yóò tó wọ ibi tán fẹ́ wọ̀ ọ̀hún. Now, wọ́n ní láyé àtijọ́, kò sẹ́ni tí fún ọba ní ọ̀pá àṣẹ, èyí staff of office, kò sẹ́ni tí issue certificate fọba. Kí ló wá fà ń gbà náà? Ntọ́fà ni wípé àṣẹ ń bẹ lẹ́nu ọba. À ń ṣètò yíyan ọba lábẹ́lé fúnra wa láìsí wàhálà, àti ìmọ̀ gbéra wa lọ ilé ẹjọ́ ńgbà náà pé kò tẹ́ mi lọ́rùn. Bọ́n bá ti mẹ́nìkan nù lù, wọ́n ti mẹ́nìkan náà nù. Gbogbo àwọn tí ó bá tẹ́ lọ́rùn, wọn ó fìlú lẹ̀, wọ́n máa lọ bòmíì. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ayé ọ alábátá táwọn ọba ń jẹ láyé ìgbà náà, wọn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀dì sìn, wọ́n bá yé jẹ́, wọ́n ti pa gbogbo èèyàn tán. Irú àwa yìí nìsín, wọ́n ti gbé ẹ̀rì mú wá ẹ̀bẹ́ rí ẹ̀ sídìí ògún. Wọ́n lè pé ń bú ọba, bọ́n ṣe ń sọ káàkiri pé ọba là ń bú, tá a sì ní kí wọ́n ṣàlàyé ibi tá a ti bú ọba fún wa, wọn ò rí nǹkan kan sọ. Now, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe ń gbà náà, aságbọ̀ ti Aláàfin tán níyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ó tiẹ̀ jù jáńjálá báyìí lọ, tẹ̀rù tọnu mọ́ máa gbọ̀n gíjogíjo, mọ́ bá ti rí ọ, ẹ̀rù wọn máa bà ọ́, àṣọ òjò báyìí lọ, tó ní kí wọ́n lọ rèé gbé orí ìyá àtòrí bàbá ìyàwó rẹ̀ wá. Ṣé gbogbo eléyìí ń gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ láyé ìgbà náà? Bọ́ bàbá wà ń bí tíyàwó mi kọjá tàbí ìyàwó rẹ̀ tàbí ọmọ yín obìnrin tó ti bàlágà, ọba lè gbé ta ń lọ mọ́ rétérété, Olúwa ní fi ṣe, ọba gbẹ́sẹ̀ lé, kò gbọ́dọ̀ mọ ìgbélé yìí, ò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ìyàwó ni wọ́n gbà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọ ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ láì sànà fáwọn òbí ẹ̀. Sáwa gbọ́dọ̀ mọ bẹ́lẹ̀ yín lọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó dé táwọn òyìnbó wò gẹ́gẹ́ bí àṣà tí ọ̀dàánu, torí pé àwọn ọba tiwọn ò kí ń lolẹ̀ bẹ́ẹ̀, wọ́n ìpọ́nmọ́ ìlú tiwọn, àwọn tí wọ́n fi ń ṣiṣẹ́ oko, tán fi ń ṣiṣẹ́ wàhálà, tí wọ́n ń lò kọ́ máa gbé gbóyìnbó káàkiri ńlá àwọn ẹrú tí wọ́n wá kó láfíríkà. Ọ̀yọ́ nìkan nílùú, Ọ̀yọ́ nìkan ló ní empire tó jẹ́ pé ìrántí ẹnìkan ló fi ń kó lẹ́rú. Ká ní Ọ̀yọ́ empire, ká láàrí kà nínú ìtàn wọn wípé wọ́n jáde lẹ̀ Ìgbò, wọ́n dé Niger Delta ńlọ àwọn Síbọ̀gù, wọ́n rè kó àwọn èèyàn díẹ̀ ńbẹ̀, wọ́n rè kó àwọn èèyàn díẹ̀ ńbẹ̀. Wọ́n jàdélẹ̀ Haúsá, wọ́n jàdélẹ̀ Fúlàní, wọ́n jàdélẹ̀ Tífí, wọ́n rè kó àwọn èèyàn lẹ́sẹ̀ odò. Wàláì tàlà ìsúnmọ́ bíi láìláṣẹ́ láwà. Àmọ́ gbósùbà káàdì fọyọ́ ní ìsìn ni àmọ́ yìn wọ́n ní Tinubu ọmọ dùn pé ẹ ṣeré, ẹ ṣeré. Ìgbómìnà wọn kọ́ ń kó bí ọmọ yẹndẹyẹndẹ, gbogbo ìlú tó wà lágbègbè wọn náà ń kó wọn, kó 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 wọn kó dẹ́gbàá kíkó lẹ́rú tà ni o. Ó bàjẹ́ tó jẹ́ stem pé ẹrú ni Ọ̀yọ́ fi ń gba nǹkan ogun lọ́wọ́ èbó. Wọ́n kẹ̀rú fún wọn, wọ́n gbébọn pàtó fún wọn, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn nídà, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn lọ́ta, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn nílé, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn létọ̀. Àwọn ìyá àti bàbá àwọn èèyàn kan ni àwọn èbó yìí kẹrú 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 kẹrú, wọ́n fọkọ̀ ojú omi kó wọn lọ. Ọkọ̀ ojú omi fẹ́ rì, wọ́n láti reduce àwọn èèyàn tó wà ń bẹ̀. What do they do? Wọ́n láti máa ju àwọn èèyàn sínú omi. Ẹ wo orú ikú tí ó pa àwọn èèyàn. N tí ń bí gbogbo ọmọ káàró òjìrè nínú sọ̀yọ́ ní pé lásìkò yìí, ó yẹ káwọn tí ń sọ̀rọ̀ ńbẹ̀ kan máa apologize ni on behalf of their forefathers, kí wọ́n máa bẹ ìran kóòtù òjìrè bí pé a ti sẹ̀yìn, ẹ dáríjìn wá, àwọn bàbá wa ti jẹ àjàrà èyí tí ń kà wọ́n mọ́. Làwa rí wípé n tí wọ́n dojú sọ náà làpèrè Oòduà, ẹni tí wọ́n dojú sọ náà lọ ni. Bẹ̀rẹ̀ látòrí bàbá Aláàfin àná, ẹ̀ńtọ́ wá dé tó yẹ kó pa náà tẹ̀, ó tún kó náà tẹ̀ jò ni. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu brọ́dà yìí síwájú sí i.
Láàrin ijọ́ mélòó kan, wọ́n ti yan ẹlòmíín sípò ẹ̀. Wọ́n á máa ṣe gbogbo orò, gbogbo right tó yẹ kán ṣe fún, traditional right tó yẹ kán ṣe fún, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ lọ títí títí. Àmọ́ ìgbà tí àwọn òyìnbó ti bá wa kọwọ́ bọ̀, tó ti di pé lẹ́yìn tí wọ́n bá ti yan ọba tán o, wọ́n á tún forúkọ ẹ̀ ránṣẹ́ sí gómìnà tàbí àwọn aláṣẹ wípé kí wọ́n fọwọ́ sí i, kí wọ́n wá fún ní ìwé wípé a yàn ẹ́ sípò. Wọ́n.
Wọ́n á tún wá dá ọjọ́ tí wọ́n fẹ́ fún ní ọ̀pá àṣẹ, tó sì ti tako ètò táwọn ancestors tó ń gbé kalẹ̀, àti rí i pé gbogbo ipò ọba, wọ́n ti surrender ẹ̀ fún ìjọba.
Àyípadà ló dé. Reason tó dẹ̀ fa àyípadà náà ni reason tí mo ti kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan o, àṣìlò agbára. Ìgbà tí èèbó dé lóòótọ́, wọ́n include àwọn ọba sínú ìjọba wọn, ṣùgbọ́n kí ni wọ́n ń fa àwọn ọba tí wọ́n fi inú ìjọba wọn ṣe? Wọ́n fa àwọn ọba wọn gba tax, wọ́n fi wọ́n gbowó orí nípa àwọn wọn lè bá àwọn ọmọ ìlú wọn sọ̀rọ̀, àwọn gbédè ọmọ ìlú wọn. So wọ́n fi wọ́n sínú ìjọba láti máa bá wọn gbowó jọ. Ní ṣe pé wọ́n fún ọ ní role kan dàbí alára. Ìbò sani ń pàṣẹ. Ṣé wọ́n ń gbàṣẹ lẹ́nu ọba kí wọ́n tó sọ̀rọ̀ ni? Ìbáṣẹ tán bá pa fọ́ba lọ́ba ń ṣe.
A jẹ́ pé ọba ò ní agbára mọ́.
So now tó ti wá jẹ́ pé gómìnà ní yan ọba, gómìnà ò ní déédéé wá gbolé yín kán wá pick èèyàn kan sọ pé kẹ́ ẹ fi jọba. Ẹ̀yin lẹ́mú kọ́ lọ sọ́dọ̀ gómìnà. Ṣé n tẹ́ fẹ́ rí n ta fẹ́ nu? Ṣé n tẹ́ fẹ́ rí n ta fẹ́ nu? Ṣé n tẹ́ fẹ́ rí n ta fẹ́ nu? Ọ̀dà, gómìnà ó buwọ́ lù ú, wọ́n ní kẹ́rì bẹ̀rẹ̀ ayẹyẹ ìgbádé. Bẹ́ẹ̀ bá ṣe máa ń ṣe lásà yín, yọ wọ̀ pé bí kò sí ń tọ́kan governor ń bẹ̀ nígbà tó yìí sọmọ ìdílé ọba, bó bá ṣe wù ní kẹ́ ẹ ṣe mú wọ pé bí.
A kàn ń tanra wa jẹ ló kù, torí wọ́n ti sọ pé abẹ́ local government chairman, which is mayor, ni wọ́n gbé ọba sí. So ìwọ̀nba ní agbára Ọ̀yọ́mèsì, torí bọ́yọ̀mèsì tí ó bá yan ọba tán, tí wọ́n bá fẹ́ ṣe gbogbo orò, gbogbo nǹkan tó yẹ kán ṣe fún ọba, tí governor ò bá tí ì fún lọ́pàá àṣẹ, kò tí ì dọba bọ́. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, nítorí pé kí ni wọ́n á mú lọ sídìí òòṣà lọ́tún lọ́sì, wọ́n á ní kó búra, ibẹ̀ ni á ti jẹ́jẹ́ bóun ò ní dalẹ̀ ìlú tóun fẹ́ máa ṣèlú lé lórí. Àmọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn.
Àwọn èèbó ṣàkíyèsí, àwọn ìjọba náà ṣàkíyèsí wípé a ti ń fèrú jọba. Àwa ò fọba jẹ lórí irọ́, a ò fọba jẹ lórí ẹ̀tàn o, a ò lè jẹ́ kó rí obìnrin o làágbé òjọba mọ́. Adétòkunbọ̀ ni ó jọba. Wọ́n ti rí ipa tí ń fọ̀tẹ́ mu. Àwọn ìlú mi, wọ́n fẹ́ para wọn tán lórí ọ̀rọ̀ ọba. Bí wọ́n ṣe ń dáná sunlé náà, wọ́n dáná sun mọ́tò náà, wọ́n dáná sun palace. Gbogbo àwọn nǹkan tó fọ̀ sí governor, tó fọ̀ sí government láti máa dá sọ̀rọ̀ ọba jíjẹ nu. Lóòótọ́ ni pé wọ́n gba gbogbo agbára kúrò lọ́wọ́ àwọn ọba, wọ́n wá sọ wọ́n di custodian of heritage, culture and tradition. Agbásà lárugẹ, apàṣàmọ́, atọ́jú àṣà, ó lè tọ́jú àṣà, ó lè dáàbò bo àṣà lásán làwọn ọba lónìí. Now, ntí àwọn Ọ̀yọ́ wa mọ̀ tí wọ́n ń ṣe tánà dí Ọ̀ọ̀ni sí, kò sí Southern Royal kinní kan council, kò sí kinní kan National Royal Council. Àṣìṣe ńlá tí wọ́n ń ṣe, ọ̀tẹ̀ tí wọ́n ń dì ní ọ̀jẹ́ kan mọ̀ wípé ètò ti ń lọ lọ́wọ́ lé ìjọba láti include àwọn ọba yìí ṣètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ipa wo ni wọ́n máa kó? Wọ́n fẹ́ dágbára padà fáwọn ọba. Kí ló yẹ kó jẹ́ ojúṣe tiwọn tí wọ́n máa ṣe fáráàlú? Wẹ́rẹ́wẹ́rẹ́ lágbára kúrò lọ́wọ́ ọba, wẹ́rẹ́wẹ́rẹ́ lágbára ó padà sọ́wọ́ wọn. Bàbá ṣàtìlẹ́yìn fún gbèsè ọ̀hún, bàbá ṣe tánà dí tá a ṣe tanú, kò sí bẹ́ẹ̀ ṣe akíkanjú kan ò lè dógun sẹ́bí ọba sálátìlẹ́yìn fún. Collectively ńlá àwọn ọba aládé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń béèrè fún ipa pàtàkì táwọn lè kó nínú ètò ìṣèjọba, always leading by His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, His Eminence the Sultan Abubakar Saad, Sultan Sokoto. Àwọn méjèèjì ni wọ́n lead gbogbo àwọn nǹkan yìí. Àwọn ọba tó kù sí ń support wọn tó rán nífẹ̀ẹ́ wọn, torí pálàfin ò wá sí ń bẹ̀, torí pálàfin ò support, torí pálàfin fẹ́ jolórí, kò ráàyè jolórí, kò wá sọ pé kọ́ mọ́ function tàbí káwọ́ kọ́ gbogbo nǹkan bàjẹ́ torí pé ẹ̀sìn ń bẹ̀.
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Òun ló fi jẹ́ pé ayé ń yí tí mo sọ, à ń bá lọ, à ń bá lọ nìyẹn. A tẹ̀ wá rí i pé ní ìlú tiwa tó jẹ́ Ọ̀yọ́ Aláàfin, àwọn Ọ̀yọ́mèsì ní àfọbàjẹ́. Iṣẹ́ Ọ̀yọ́mèsì ní Ọ̀yọ́ kò pín sídìí iṣẹ́ àfọbàjẹ́ nìkan o. Wọ́n jọ ń ṣèlú ni pẹ̀lú Aláàfin. Ẹ rí i pé àwọn Ọ̀yọ́mèsì, different quarters ìlú yìí, agbègbè kọ̀ọ̀kan ni wọ́n dì mú, tó jẹ́ pé the devolution of power ló jẹ́. Ṣe mọ̀ pé democratic principle ni nǹkan tá a fi gbé ètò àti ṣèlú ti Aláàfin kalẹ̀, tá à ń pè ní institution of Aláàfin. A rí i pé ó ní role tí Ìbà Ọ̀ṣọ̀run tí ó ń play, ó ní role tí Ìbà Ṣàmù tí ó máa play, ó tún ní role tí Alápinni tí á play, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ tó jẹ́ Ọ̀yọ́mèsì. Torí tá a bá fi gígùn síbi pé àfọbàjẹ́ nìkan ni wọ́n ǹjẹ́, tó bá ti fọbàjẹ́ ṣé lẹ́yìn tí ọba bá wá dórí àpèrè tán, ṣé wọ́n fẹ́ lọ jókòó sílé ni? Àwọn náà ń bọ̀ bá ṣèlú. Ìjọba.
Now, mo ti sọ ipò àti ipa tí àwọn Ọ̀yọ́mèsì ń kó lọ́yọ̀ọ́. Ọ̀yọ́mèsì kì í ṣe afọbajẹ lásán, kàbáà ni wọ́n. Kálukú wọn lọ́dẹ̀ ní ìlú tí wọ́n gbé Ọ̀yọ́ ró. Wọ́n yìí sọmọ Ọ̀yọ́ o. By origin, àwọn Ọ̀yọ́mèsì kì í ṣe indigene Ọ̀yọ́. Tó bá jẹ́ pé Yorùbá lọ́yọ́, tó bá jẹ́ pé ọmọ Ọ̀rànyàn lọ́yọ́, àwọn Ọ̀yọ́mèsì kankan kì í sọmọ Ọ̀rànyàn. Wọn ò tán mọ́ Ọ̀rànyàn rárá rárá. Alágbára ní kálukú lọ́dẹ̀ wọn, alágbára ní kálukú nílùú wọn. Àwọn Ọ̀yọ́, torí ipò agbára, kí wọ́n lè sustain agbára wọn ni wọ́n sì lo extra power, external power, láti boost image àti agbára wọn, láti sustain ẹ̀. Wọn wàá láṣẹ fáwọn Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì ní ń pick ọba láwọn àkókò kan, àwọn náà ni wọ́n tún yọ ọba ń pò. Lára wọn sáà ń Basọ̀run wà. Gbogbo agbọ́tàn iye Aláàfin tí Basọ̀run fúnra lára ẹ̀ tó fi lánu. So ọdún wo wá làwọn Ọ̀yọ́ fi lo empire wọn tẹ́ẹ̀já yóò mí, tẹ́ẹ̀já yóò sinmi? Ẹ wo bẹ́ẹ̀ ṣe lòrìn àjò yín, kò sásìkò sinmi fọ́yọ́. Bọ̀gú, Ìgbòho padà wá túká Ọ̀yọ́ bíi Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àgọ́dọ̀yọ́.
Ló ní àṣẹ lórí ọba ní àsìkò tá a wà yìí, torí constitution là ń run. Personal opinion náà ni mo máa express fún nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Irú ẹ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní Ìbàdàn. À ń
Eléyìí òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fi jọba, pàápàá jùlọ Alágọ̀ Ọ̀já pẹ̀lú àwọn Aláhoro, sọ́tọ̀ sí wọn àbí ọ̀tọ̀ sí wọn? Ẹ gbọ́, ọmọ ọba lòun náà.
Wo òye àmọ́ bí tí ó ti fẹ́ gbà yọ, àmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dàbí pé ó ti múra gbogbo eléyìí tipẹ́tipẹ́, torí àwọn tí wọ́n gba lẹ́tà, wọ́n ti gba lẹ́tà tipẹ́ tí wọ́n ní kó má sọ fún ẹnì kankan.
That is 100% truth. Gbogbo àwọn tó dádé, kì í ṣe lójijì ní governor rò ó. Báwọn èèyàn kan ṣe ń bú Ṣèyí Mákindé, báwọn èèyàn kan ṣe ń yọpọ̀ lára Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, Ọọ̀ni kọ́ ló sọ pé kí wọ́n pín àwọn ọba yín yẹlẹyẹlẹ. Ọ̀ọ̀ni kọ́ ló sọ pé kí wọ́n á fi èèyàn jọba lọ́dọ̀ yín. Ọ̀ọ̀ni ò léèyàn nínú àwọn tó jọba. Ajá kò ní rorò kó sójúlé méjì. Ọ̀ọ̀ni ò ní filé Ifẹ̀ lẹ̀kọ́ abáyín ṣàkóso Ọ̀yọ́. Kò sí ń tọ́kan bàbá oní bàbá. Ìgbésí ayé yín láàyè lọ́wọ́ yín ló wà. Àwọn tó dẹ̀ fẹ́ jọba, àwọn ni wọ́n consult governor. Governor náà dẹ̀ dédé approve ẹ̀. Consultations wáyé, ẹnì ṣẹ̀ṣẹ̀ ń acknowledge ẹ̀.
Kì í ṣe pé wọ́n ṣẹ̀ gba lẹ́tà, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, wípé nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n ṣẹ̀ gba lẹ́tà, ó tẹ́ wọn lọ́rùn pé nǹkan tí àwọn fẹ́ tí gómìnà tì wọ́n pé kán ṣe. Àmọ́ tá a bá tún fojú yìí.
That is a wrong language. Nǹkan tí gómìnà tí wọ́n pé wọ́n fẹ́ ṣe, Gómìnà kan kò tí anybody. Kálukú wọn fúnra lára wọn ló rò ó pẹ̀lú àwọn agboolé wọn, pẹ̀lú àwọn èèyàn wọn. Àdàdé àjọba kò sáàsì aláwòrò tó wá síbẹ̀ yẹn tí èrò sí lẹ́yìn ẹ̀, tí àwọn èrò má sọ. Gbogbo àwọn tó jọba nǹkan pátá làwọn ọmọ ìlú wọn mú aṣọ náà, mú bóyá àǹkárá àbí léèsì àbí nǹkan kan, kálukú wọn ló máa aṣọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó túmọ̀ sí pé àjọsọ wáyé láàrin gbogbo wọn. Wọ́n foríkorí, wọ́n fi kùn lukùn, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀ pé a ó tọ́ sáwọn lóòótọ́. Ìwọ náà padà establish ẹ̀.
Ẹ wò ó, ká tún fojú ìmíì wò ó pé ìmọ̀ràn láti sọ àwọn afọbajẹ àti àwọn olóyè ọmọọba ní Ọ̀yọ́ Kingdom
Ọ̀yọ́ Kingdom lẹ́wà.
di ọba aládé, èmi ò rò wípé gómìnà kan lè déédéé dìde ó ní òun fẹ́ ṣe láì jẹ́ pé consultation wà pẹ̀lú àwọn èèyàn kan lọ́yọ̀ọ́, pàápàá jùlọ àwọn olóṣèlú àti àwọn tí ọ̀rọ̀ kàn jùlọ. Ní ti ọ̀rọ̀ àwọn baálẹ̀, mi ì fẹ́ mẹ́nu bà á jùjùjù nítorí pé ọ̀rọ̀ kí wọ́n promote baálẹ̀ sí ọba, ó ti wà ńlẹ̀. Èmi bá sọ pé ó ti wà long overdue ní Ọ̀yọ́ tá a wà yìí.
Ti wà long overdue.
Ní àpèjúwe, àwọn ìlú kan wà ní Èkó àti Ogun State tó jẹ́ pé ìletò kéréje ni wọ́n ní ìgbà ayé àtijọ́. Nígbà táwọn jẹ́ ìletò kéréje, àwọn ìlú bíi Àpárá, àwọn ìlú bíi Ìṣẹ̀kẹ̀, ìlú ńlá tó jẹ́ pé ọba aládé ni wọ́n ní ayé ìgbà yẹn, tí àwọn ìlú tá à ń sọ tán wà lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jẹ́ nǹkan kan tó jẹ́ pé ìlú tó jẹ́ pé tẹ́ bá gbàbẹ̀ kọjá, ẹ lè rí ju òrùlé bíi mẹ́rin lọ. Àmọ́ torí ọrọ̀ ajé Èkó, èrò ti pọ̀ níbẹ̀, wọ́n ti kúrò ní baálé, wọ́n ti di baálẹ̀. Látòrí baálẹ̀, wọ́n ti sọ wọ́n di ọba tipẹ́tipẹ́ pàápàá wọ́n ti di ọba ní Èkó àti ní Ogun State. Tá a bá fojú yẹn wò ó, a rí pé àwọn baálẹ̀ ti wà ní agbègbè wa ń bí. Báwo ni ọ̀bọ sórí tí náà kí o ṣe bàbá sọ wọ́n di ọba aládé, kárìn àpọ̀ yẹni yẹni. Tí bàbá náà bá fẹ́ lọ bìkan tí wọ́n rí ọba aládé bíi 25 lẹ́yìn ẹ̀, kò tí ì burú jù, torí historically àwọn tí wọ́n upgrade nínú àwọn baálẹ̀ yìí.
Àwọn part tí mo fẹ́ gbọ́ gangan lélẹ́yìí. Historically, kí ni ìtàn sọ nípa wọn? Ṣé Ṣèyí Mákindé sojú ṣáájú ni? Ṣiṣẹ́ tí wọn rán lọ́jẹ́? Ṣiṣẹ́ tí ọ̀yẹ́ lọ́jẹ́? Mo wo the whole scenario láti bẹ̀rẹ̀ dópin, mo rí i pé n tí ń bá àwọn èèyàn kan lẹ́rù tí wọn ò lè ṣe sẹ́yìn lẹ́ńjìnà Ṣèyí ọmọ Mákindé ń lọ ṣe láṣeyọrí. Àwọn èèyàn tó jọba wọ́ọ̀tì láti jọba, wọ́n deserve ẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ rí pápápá kálukú ń lè release kálukú.
Wọ́n ní ìlú, wọ́n ní kingdom. Gbogbo ìgbà tí Ọ̀yọ́lé ń jẹ́ Ọ̀yọ́lé, tọ́yọ́ ò tí ì ní ìṣípòpadà wá síbi tá a wà yìí, ìlú ni.
Tọ́yọ́ ò tí ì ní ìṣípò padà wá síbi tí wọ́n wà yìí. Ọmọ Ọ̀yọ́ wo ló tún wá wà l'online tó tún sọ pé àwọn làwọn ní àgọ́ ọ̀já? Because mo ń wo ọ̀rẹ́ mi ajá ń bàdàn, oríṣiríṣi àwọn èèyàn send fídíò ẹ̀ sí mi pé ó ń fọgbọ́n sọ̀rọ̀ sí mi nǹkan nǹkan. Mo padà lọ wò ó, mo rí i pé kò sí nǹkan tí mo fẹ́ sọ nípa rẹ̀ ju pé òun ò tiẹ̀ fẹ́ dárúkọ àgọ́ ọ̀já rárá, kò tiẹ̀ gbà wípé àgọ́ ọ̀já exist síwájú àwọn. N tó ń try láti claim ni pé Ọ̀yọ́ ló nílẹ̀.
Wọ́n tí wọ́n ń ṣèlú wọn. Tẹ́ bá wo àgọ́ ọ̀já, with due respect, ẹ rí i pé tẹ́ bá ń rìn káàkiri ní ìsàlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ lẹ ti lè rí the most ancient community tó pé tẹ́yìn náà bá wò.
Can you imagine? Eléyìí establish ní tá a ti ń sọ ọ́ bọ̀ pé àgọ́ ọ̀já ti wà ń bẹ̀ síwájú Ọ̀yọ́. Ó níbẹ̀ lẹ ti lè rí most ancient building, àwọn ilé tá a lè pè nílé ìṣẹ̀ǹbáyé tí ń bẹ lọ́yọ̀ọ́, àgọ́ ọ̀já ló wà. Ilé ìfi ẹsẹ̀ ìtàn àgọ́ ọ̀já múlẹ̀ lóòótọ́, àlejò ní Àtìbá jẹ́ lọ́dọ̀ wọn, nǹkan sọ̀rọ̀ ẹ̀mí Ajàmbàdàn sọ wípé àwọn kan ti ń sọ pé àlejò làwọn kan, onílé làwọn kan, àwọn náà fẹ́ bá wọn bọ̀yọ́ jẹ́. Sálejò ọmọ rẹ̀ lálejò, sónílé ọmọ rẹ̀ lónílé ni.
Wẹ́ẹ́ Eléyìí ti pẹ́ ń bí o, àwọn eléyìí ti pẹ́ o, torí wọ́n ti pẹ́ ń bẹ̀. Gbogbo àsìkò tí wọ́n sì ti kọ́kọ́ ń jẹ́ baálẹ̀ tẹ́lẹ̀, tó bá jẹ́ wípé Ọ̀yọ́ ò kò kó wá síbí láti wá máa gbé láàrin wọn.
Tó bá jẹ́ pé Ọ̀yọ́ ò kó wá síbí láti wá máa gbé láàrin wọn, gbogbo ìgbà tí wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń jẹ baálẹ̀. Ká níbẹ̀ náà wọ́n ṣe wà títí fọ́pọ̀lọpọ̀ ọgbà, wọ́n ti jọba sẹ́yìn sẹ́yìn. Ká lọ́yọ̀ọ́ wá sáàrin wọn, wọ́n ti jọba, ìlú wọn náà ó ti fẹ̀. Tọ́yọ̀ bá wá sáàrin wọn láti máa wá gbé, Àtìbà ló ṣe mistake. Ìlú mi ló yẹ kó tẹ̀ lágbede méjì, ìlú náà ó ti develop nísìn.
Wọ́n á ti dọba, wọ́n á ti dọba tipẹ́tipẹ́. Tẹ́ bá wo Ìṣẹ̀kẹ̀, history Ìṣẹ̀kẹ̀, mo ní ọmọ Ìṣẹ̀kẹ̀ kan tó jẹ́ pé a jọ share ẹ̀ dáadáa. In fact, wọ́n ní ruling houses ní Ìṣẹ̀kẹ̀ tó jẹ́ pé ọba ni wọ́n ń jẹ ní ayé àtijọ́. Àwọn ọba yìí, kò ṣe pé wọ́n déédéé jẹ́ òun gbà tí wọ́n tún kóra pọ̀ tí wọ́n dé Ọ̀yọ́ ń bí. Kò ṣe Ìṣẹ̀kẹ̀ nìkan o, gbogbo wọn, àti Ajagba ní, àtẹ̀sẹ́lẹ̀ ní, àtọ̀tẹ̀fọ̀n àti Akéètàn, Òjòǹgbòdú, Gúdùgbù, gbogbo wọn pátá, ọba aládé ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba aládé ni wọ́n. Nígbà tí wọ́n sì di pé wọ́n darapọ̀ mọ́ wa, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ó fẹ́ dàbí demotion òun ni nǹkan tí tó ṣẹlẹ̀ sí wọn. So
Ẹni tó ti ń jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká dédé lọ kó wọn wá torí pa fẹ́ kìlú ó kún, káwọ́ dà o, ẹ lọ tún bẹ̀ ń ṣe, ẹ lọ roko bẹ̀ yẹn o, kẹ́ ẹ tẹ̀dó síbẹ̀, kẹ́ ẹ jókòó síbẹ̀, kẹ́ ẹ máa bá wa gbé ń bẹ̀ tìpátìkùkù. Sẹ́tẹ̀lé wa àbí ká jẹ lé yín run? Ẹ já tẹ̀lé yín, ẹ má jẹ́ lé wa run o.
Tí irú àwọn yẹn tí àgbéga bá bá wọn, ó ti wà long overdue, and èmi rí i pé ó jẹ́ nǹkan tí ó máa ṣe Ọ̀yọ́ Kingdom ní àǹfààní, torí báwo ni ọ̀bọ sórí tí nàkí ò ṣe, àbí níbi tí àwọn ancient orí adé tó wà nínú ìlú tiwa, tí wọ́n bá lọ bìkan, àwọn ìlú tí ò jẹ́ nǹkan kan nígbà táwọn ti ń jẹ́ ọba, tó bá wá to gbogbo wọn pọ̀, tó wá ń fa àwọn yẹn ṣe ọba, tó ń introduce wọn bí ọba, tó wá kó àwọn yẹn sẹ́yìn pé àyè baálẹ̀ ní kẹ́yìn lọ jókòó sí, kì í ṣe nǹkan tí ó lè mú inú wọn dùn. Inú dídùn náà ló mú kóríyá wá. Èmi tiẹ̀ rò yí pé Kábíyèsí Adéyẹmí 3, àwọn gangan ló yẹ kán ti ṣe ètò yẹn láti upgrade àwọn baálẹ̀ tó wà ní abẹ́ àkóso Aláàfin.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, greediness ni.
Ṣé wá rí ti Ọ̀yọ́mèsì, ìyẹn ló yà mí lẹ́nu gan, torí pé àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n gbadé nísìn, àwọn méjì ni. Ọ̀yọ́mèsì yẹ kó jẹ́ méje.
Ọ̀nà sókun náà wà mẹ́.
Ọ̀yọ́ wọn sí nínú Ọ̀yọ́mèsì.
Ẹ àní lára àwọn tí wọ́n.
Another category nìyẹn, another category. Ọ̀tọ̀ Ọ̀yọ́mèsì ni mò ń sọ nísìn. Torí in law, èmi mi ò ṣe bí o ń ṣe lọ́ọ̀yà o, àbí, àmọ́ mo mọ̀ yìí pé ẹ̀tọ́ tó bá tọ́ sí ẹni tó pè lọ́yọ̀ọ́mèsì, tí a dẹ̀ sọ wípé Báṣọ̀run ni wọ́n ń jẹ́ o, Akínikú ni wọ́n ń jẹ́ o, Alápinni ni wọ́n ń jẹ́ o, ẹ̀tọ́ tó tọ́ sí àti ipò tó yẹ kó lò, tó bá sọ pé His Royal Majesty lòun, ẹ̀tọ́ yẹn á fòrò, nítorí pé tí wọ́n bá kà á nínú òfin wa ní nǹkan tó wà lákọọ́lẹ̀, ẹni tó gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́mèsì kò gbọ́dọ̀ jẹ́ His Royal Majesty, ó gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́mèsì ni, which is high chief ló yẹ kó jẹ́, ó dẹ̀ wà hereditary. Àmọ́ ọba tí wọ́n dà nísìn, ibo ni kingdom ìkọ̀ọ̀kan wọn? Ibo ni kingdom wọn? Àwọn wo ni subject wọn? A gbọ́ pé gómìnà fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn máa kọ́lé fún wọn, àwọn dẹ̀ máa ra mọ́tò fún wọn, but for how long ni wọ́n máa sustain the promise yẹn? Ṣé wọ́n tiẹ̀ máa fulfill ẹ̀ gan?
Ìgbà wo ni gómìnà sọ bẹ́ẹ̀?
Kò yé èmi náà. Bí ó ṣe yé gbogbo èèyàn náà ni kò tí ì yé èmi náà. Ní ti àwọn olóyè ọmọọba, ẹ mọ̀ pé bàbá Yájì, ọmọ ìyá wọn bàbá lòun àti Àtìbà, bẹ́ẹ̀ náà ni Agúnpòpò. Tẹ́ bá wo Àwọn tí wọ́n jẹ́ olóyè ọmọọba tí wọ́n ń pè ní titled princes ní Ọ̀yọ́ tá a wà yìí, wọ́n fi àyè yẹn, wọ́n fi settle wọn pé kán má máa contest, kán má máa du ipò àti jẹ ọba, wípé ẹ̀yin ẹ máa jẹ́ ọmọọba, kẹ́ máa protect ọmọọba, kẹ́ máa protect ipò Aláàfin.
Gbogbo eléyìí láti sọ sẹ́yìn.
Kẹ́ máa jẹ́ mábọ́lá jẹ́, kẹ́ máa protect ọlá. Àmọ́ ìdílé kan náà ni ó ń jẹ ọba, léyìí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó, torí ìdílé tèmi jókòó yìí, ọba tọ́ sí wa nídìílé wa. Bàbá tiwa ti jọba, ó dẹ̀ lórúkọ nínú ìtàn. Nǹkan tó fi ń pe Ọ̀yọ́ ní òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn gangan, Aláàfin Oníṣílé Ògbólú Akájẹgẹṣin, òun ló create ṣẹ̀kẹ̀rẹ̀ tó ornament ẹ̀, tó fi jẹ́ pé ọba ń jó ṣẹ̀kẹ̀rẹ̀. A gbọ́dọ̀ sọ wípé old dynasty ni, because by hereditary ni gbogbo èèyàn tó bá ní òun ní entitlement láti jọba. Ṣé ti yẹ yín sìn? Àwọn Olùsàmì, ọmọ Aláàfin Òjìgí ni wọ́n. Àmọ́ torí àwọn márùn-ún ló wà ní ààyè yẹn, tá bá mú bàbá Yájì, àmú Àtìngísì, àmú Olùsàmì, àmú àrólé ọba, àwọn amú Agúnpòpò. Ó dàbí ẹni pé àrólé ìyá ọba náà máa ń kún wọn ló fi lè pé mẹ́fà. Àmọ́ Agúnpòpò àti bàbá Yájì, siblings náà jẹ́ sí Àtìbà, siblings náà jẹ́ sí Àtìbà. So táwa yòókù bá ń claim pé bàbá wa ti jọba rí, táwọn bá claim pé bàbá tiwọn náà ti jọba rí, the same ọba tó bí Àtìbà ló bí wọn. So dynasty Àtìbà, I mean dynasty Abíọ́dún Adégoólú tó jẹ́ bàbá wọn, òun ni wọ́n á represent.
Adégoólú.
Àwa tó kù, ìgbà tí Kábíyèsí Adéyẹmí gbèsè, a kọ lẹ́tà, a gba lọ́ọ̀yà, a ṣe press conference, tá a sọ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà. Gómìnà sọ wípé òun ò ní fọwọ́ kan ètò tó wà ńlẹ̀ rárá rárá, ètò tóun bá náà lòun á tẹ̀lé. Kò gba ìmọ̀ràn wa, kò gba request wa wípé ẹ expand the number of ruling houses tó wà lọ́yọ̀ọ́. Tó ní abá ní ó dáa, a máa jẹ́ orúkọ tá à ń jẹ́, a jẹ́ pé àsìkò tí ì tó ni. Àmọ́ ṣe ti pé ayé ń yí nísìn.
Now, ṣe gbọ́ gbólóhùn yẹn? Ní kété tálàfin àná wàjà, àwọn kọ lẹ́tà, àwọn ṣe press conference, gómìnà, ẹ bá wa expand àwọn ọmọ ọba tó lè dúyè. Wọ́n lè expand ẹ̀, wọ́n gazette ẹ̀ ní, wọ́n set enquiry, wọ́n ní kán lọ wò ó, ṣédílé wọn tọ́ sí lóòótọ́. Bó bá tọ́ sí ọ̀dà náà, ìpín báyìí la pín àwọn tí wọ́n máa jẹ Aláàfin Ọ̀yọ́ sí. Statement kan tẹ́ni sọ ni wípé sẹ́wọ̀n pé gbogbo nǹkan ti ń yí báyìí, ti ń yí báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìran Ọ̀wọ́ Adé ò tí ì jẹ́ Aláàfin rí. Àkọ́kọ́ tí wọ́n lélẹ̀ yìí, ó túmọ̀ sí pé ìgbà tó yí kàn wọ́n, ò lè yí kàn wọ́n ẹlòmíì. Reality lẹ́ni sọ, ó lè má jẹ́ lórí ìran tiwọn mọ́, ó lè jẹ́ lórí ìran ọmọ tiwọn ní làwọn eléyìí wọn sọ̀jálẹ̀ ni wọ́n ó padà tó wú ọ̀rọ̀ yìí jáde. Lẹ́yìn tí ń bẹ lórí àlééfà ńgbà náà gẹ́gẹ́ bí gómìnà ni ó wà consider tiwọn náà. Wọ́n ti establish already, wọ́n ti ṣe press conference, wọ́n dẹ̀ ti kọ lẹ́tà. Lẹ́tà wọn ti wà nílé gómìnà, ẹnìkan lè gbé lẹ́tà yẹn yẹ̀wò lọ́la. Àyípadà ń wà nínú ètò ìṣèjọba káàkiri orílẹ̀-èdè àgbáyé. Kò sẹ́ni tó wà ní bó ṣe wà ní 100 ọdún sẹ́yìn lónìí, kò sí nínú wa, kò sí nínú ìlú náà tó yẹ pé bí ìlú wọn ṣe wà 100 years ago náà ló ti ṣe wà lónìí. Kò yẹ ká pè nílùú mọ́.
Ayé ń yí. Òun ni pé tí bàbá Yaji tó bá gba adé tó dá dé, ọba ibo ni bàbá Yaji nígbà tó jẹ́ pé ọmọ ọba ni, olórí ọmọ ọba ni? Tí ọ̀nà sókun tó bá dá dé, ó yẹ kọ́nà àká náà kó dá dé tí ò bá ṣe jẹ́ ojúṣàájú. Òun ni mo fi wò wípé wọ́n ti kí ẹsẹ̀ òṣèlú bọ̀.
No, ọ̀nà àkátà ìsọ yìí, ìran bàbá tí ń nù ẹ wá ní wọ́n kọ̀rọ̀ òṣèlú bọ̀. Kò sẹ́ni tó kọ̀rọ̀ òṣèlú bọ̀ sẹ́yìn sọ fún Ṣèyí Mákindé pẹ́yìn náà fẹ́ dádé.
Àbẹ́ ẹ fẹ́ kí wọ́n forúkọ yín sáláàfin? Sí báláàfin lẹ́yìn fẹ́ jẹ? Sí ọ̀nà àkànnà present ara wọn kalẹ̀ fún Ṣèyí Mákindé? Ṣé wọ́n join àwọn tó ń gbá struggle báwọn fẹ́ dádé, àwọn fẹ́ jọba? Ṣé wọ́n join wọn? Tán bá join wọn, the same time náà jọ máa gbádélé wọn lórí. Ọ̀tọ̀ ní tí kálukú yín ń béèrè. Ẹ fẹ́ kó forúkọ ìdílé tí sáwọn ti jẹ Aláàfin. Àwọn ti wo wípé Aláàfin ti kúrò ní ríìchì àwọn táwọn lè débẹ̀ láéláé. Ẹ jẹ́ káwọn náà dádé, ẹ jẹ́ káwọn náà jọba sáwòrò tiwọn náà. Ẹbí àwọn sálọ wà ń bí, ẹ jẹ́ àwọn jọba láàrin ẹbí àwọn. Bẹ́bí kan bá ń bẹ́ẹ̀ bì kan for the past 200 years or less than, or ká tiẹ̀ sọ pé 100 years ago, ambọ̀sibọ́sìn ó ti pé, ó ti lé ní 170 years tán ti wà ń bẹ̀. Ó túmọ̀ sí pé ìran bíi mẹ́ta ti lọ. Ìran bíi mẹ́ta ọ̀hún, ẹni tí ó fẹ́ yàwó márùn-ún, ẹni tí ó fẹ́ mẹ́fà, ẹni tí ó bí ìyàwó kan tí ó bí mẹ́ta, ẹni tí ó bí mẹ́rin, ẹni tí ó bí márùn-ún, ẹni tí ó bí mẹ́fà. Agboolé ti kún, agboolé ti dìlú nínú ìlú. Gbogbo àwọn ibi tá à ń pè láhoro yìí, igbó sígbó ni wọ́n ń dé àárín ọ̀dọ̀ wọn o. Kì í ṣe pé ahoro kan wà bí ń wo ahoro kejì ń bẹ̀ yẹn o. No, igbó làwọn láàrin dáadáa. Láàrin igbó tọ́ làwọn láàrin, kálukú ti ń dáko, tán ti ń gbìn gbàdo, tán ti ń gbìn pákí, tán ń jẹ, tán ti ń gbìn iṣu. Ilé ìlú kan lé báyìí. Yorùbá ní bílẹ̀ ọba kan lé kì í jó àjóràn. Ìlú lọ́fẹ̀ẹ́ sí, àwọn èèyàn ni wọ́n kọ́lé sí, ló di pé ilé wa kanra wọn. Bí ilé ṣe wá kanra wọn tó, kálukú máa gbolé ẹ̀, kálukú máa la gbolé ẹ̀ títí dòní ní gbogbo ìlú. Amọ̀lú tó last, àmọ́ ilé tó last nínú agboolé wa láti bọ́ sagboolé mi, táàtì sọ pé láti bí lagboolé báyìí ti bẹ̀rẹ̀ o, láti bí lagboolé tiwa ti bẹ̀rẹ̀. So ọ̀tọ̀ ní tẹ́yìn ń béèrè fún, ọ̀tọ̀ ní táwọn aláwòrán ń béèrè fún. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko pé kú àtàárọ̀ o. Lo and behold, mo láyọ̀ àti ìdùnnú láti sọ fún yín wípé ọwọ́ mi ti padà bá o, ọwọ́ mi ti padà bá o. Original ìwé Reverend Samuel Johnson, ọwọ́ mọ̀ padà bá o, ọwọ́ mọ̀ padà bá o, ọwọ́ mọ̀ padà bá o. Mo ti rè print yẹ, trust me, I don't get am. N ò fẹ́ sọ bí tá a ti rí kí wọ́n má lọ block ẹ̀. Àwọn ẹlòmíín náà ó tún débẹ̀, wọ́n ó tún rí ń bẹ̀. So now, àwọn nǹkan tó gbé mi wá lélẹ́yìí o. Ó yẹ kí n play fídíò mi, yóò ti gùn jù lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí márùn yìí tún sọ nínú another interview. Aláǹfààní àti mú yẹn wá lọ́jọ́ mẹ́ẹ̀. Now, ẹ ti rí gbangba gbangba, kedere kedere pé ìtàn nìtàn ń jẹ́. Ìtàn wà well established. Ìtàn ọdẹ takòtàn, ṣùgbọ́n nísìn ni wọ́n fẹ́ dojú ìtàn rú. Nísìn náà fẹ́ ṣe kí ni náà fẹ́ dojú ìtàn rú. Mr. Fẹ́mi Banjo, God bless you, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. God bless you, sir. Frida, God bless you. Mr. Olúfunṣọ́ Ìlúfunṣọ́, God bless you. Madam Abibatu Nasiru, God bless you, ma. Madam Abibatu Nasiru again, God bless you, ma. Mi ní wáyé tí o. So now, bàbá Aláàfin àná, torí ìjà àgbà, torí ipò ni wọ́n fi inaugurate wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n wàá mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn èsín jẹ, ẹ̀rùn a máa yan jura wọn lọ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.